Àbòsí wà bẹ́ẹ̀. Ṣé Muyideen yìí ṣó wọ́ tẹ̀lé tó yẹ kẹsàn pẹ́fẹ́ wọn Mẹ́ka? Mo bẹ̀rẹ̀, Muyideen tó yẹ pé Bàbá Ìjẹ̀bú ti ba ayé ẹ̀jẹ̀ yìí, ṣó wọ́ ẹni tó yẹ kẹsàn pẹ́fẹ́ wọn Mẹ́ka? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Tí bá fi ṣe pé àbòsí mi wà ń bẹ̀, tí bá fi ṣe pé bóyá ẹni plan burúkú lórí ọ̀rọ̀ yìí, ṣé lè wọ́ tẹ̀lé tó yẹ kẹ́ wọn Mẹ́ka? Mo bẹ̀rẹ̀, Bàbá Ìjẹ̀bú ló wà, ilé Bàbá Ìjẹ̀bú ló wà 24 hours. Ẹni tí tẹ́tẹ́ ti ba ayé jẹ́, tẹ́tẹ́ ti da ayé ẹ̀rù, ẹ wọ́n sọ pé fẹ́ wọn ní Mẹ́ka. Màmá pariwo yín ní gbogbo gbà, mi ò ní fi ilẹ̀ lọ́rùn. Bàbá yóò wọ́ ti kẹ́ wọn ní Mẹ́ka, kò wọ́ tiẹ̀, kò mú wà lálá ṣe. Tẹ́tẹ́ ti ba ayé jẹ́. Ẹ̀yin náà ẹ̀ wò náà, ẹ bó ṣe serious, ẹ bó ṣe concentrate lórí tẹ́tẹ́. Ṣé ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka nìyẹn? Ṣé ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka rèé? Mo bẹ̀rẹ̀, ṣé ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka nìyẹn? Ẹ wọ ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka. Ẹ ṣé Bàbá Ìjẹ̀bú wà ní Mọ́kà? Mo bẹ̀rẹ̀, ṣé Bàbá Ìjẹ̀bú wà ní Saudi? Àbí kí ló fi lọ ṣe ní Mẹ́kà? Kí ló mọ̀ tí wọ́n ń wí Mẹ́kà? Kí ló mọ̀ tí wọ́n ń sọ ní Mẹ́kà? Ah ah, nígbà tó wà lójú títì, ẹ̀yin náà ẹ̀ ṣe lọ gbé ńgbà yẹn. Nígbà tó wà ní under bridge, ẹ̀ ṣe lọ gbé nígbà yẹn. Bó ṣe jẹ́ sí pé ìsìn lẹ́sẹ̀ wá rí pẹ́fẹ́ wọn Mẹ́kà. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ wà nídìí, alábòsí nìyí, alábòsí nìyí. Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ̀dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán yín o. Tẹ́ bá fẹ́ ṣe oore, àwọn èèyàn pọ̀ lẹ̀ tẹ́lẹ̀ ṣoore fún o. Muyideen ní tẹ́ sọ pé fẹ́ wọn Mẹ́kà yìí, kò wọ́ tiẹ̀ o, kò wọ́ tiẹ̀ o. Muyideen kò mọ bí wọ́n ṣe ń ṣe àlọ́ àlọ́ o, kò lè ka fátíà o. Àwọn family yín, ẹbí yín wà ń bẹ̀ tí ya ń jẹ tẹ́bí ń pa wọn o. Ẹ rí tí wọ́n rọ. Muyideen lè wá fẹ́ wọn Mẹ́kà láti lè fi ja Kìrìsìtẹ́nì lógun, láti lè fi dá wàhálà lẹ̀ fún Àgbàlá Gabriel. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin náà ẹ̀kọ́ wo náà, ẹ̀yin náà ẹ̀kọ́ wo, ẹ gbé làákà ìkalẹ̀ kẹ́yìn náà wò pé ẹ wò bọ̀ bọ́ ẹwẹ́ tẹ́fẹ́ wọn Mẹ́kà, ṣó wọ̀ tiẹ̀, ṣó deserve ẹ̀? Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, ẹ wọ́n ṣe concentrate lórí Bàbá Ìjẹ̀bú. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà ẹ wò tẹ́fẹ́ wọn Mẹ́kà, ẹ wò ó, ẹ gbé làákà ìkalẹ̀, ẹ jẹ́ kájọ rò ó náà. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin mùsùlùmí tẹ̀ wà nídìí ọ̀rọ̀ kìíní yìí tí sọ pé fẹ́ wọn mú ìdí mẹ́ tẹ́ káàmpù ẹ̀yẹn, alábòsí ni yìí, ìka ni yín, ẹ̀ ń ṣe ní ire, ẹni bí ẹni àdánù ni yín. Èmi ò ní má dé máa pariwo yín gbogbo gbà, torí pé kí ni ẹ gbọ́dọ̀ ọ̀rọ̀ ní Mẹ́kà yẹn sẹ́. Mi ò ní gbà, mi ò ní gbà. Why? Àwọn èèyàn pọ̀ ńlẹ̀ tó yẹ kẹ́ ṣàánú fún abájẹ Muyideen. Muyideen àfibísí olóore, Muyideen aláìmoore tí gbogbo yín náà mọ̀ pé aláìmoore ni, tí gbogbo yín náà mọ̀ pé àfibísí olóore ni. Irú Muyideen ní Mẹ́kà, irú Muyideen yìí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ha, Alájà, Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, ẹ máa ní di ẹni adùn arin lẹ. Ṣé ní Muyideen tẹ́ wò yìí, ègún wà lóye o. Gbogbo tó bá bá ṣe pátá ní yóò kábàámọ̀ o. Ẹ wo Muyideen, Muyideen tẹ́ ń wò yìí, ó gba omi ẹkún lójú Alhaji Oríyọmí Hamzat, ó gbẹmí ẹkún lójú Pásítọ̀ Àgbàlá Gabriel. Ìyá tó bí Àgbàlá Gabriel, ó gbomi ẹkún lójú wọn. Gbogbo àwọn tó súnmọ́ pátá ló gbomi ẹkún lójú wọn. Alájà, tẹ́yìn náà bá súnmọ́, tẹ́ bá súnmọ́ wà lẹ́tẹ̀lẹ́, yóò gba omi jẹ ẹkún lójú yín. Ẹ máa rí, ẹ lọ má kiri tẹ èyí lẹ̀. Ẹ máa rántí pé déètò ní Yẹ̀yẹ́ Gàmbàrí sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Ẹ tẹ́lẹ̀ yẹ ẹ̀yin, ẹ ẹ̀pù ẹ wò, ẹ spọ́ṣọ̀ rẹ wò, ẹ kówó fún kẹ wá wò bóyá ẹ ní jẹ́ kábàámọ̀, kẹ wá wò bóyá kò ní gbomi jẹ ẹkún lójú yín. Ah ah, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá ṣe, jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run, jẹ́ máa fi bẹ̀rù Ọlọ́run sí gbogbo tá a bá ṣe. Ìgbà tó wà lọ́dà bìrìjì, ẹ̀ rí Wáyé tẹ̀ fi rí ńgbà yẹn? Kí ló dé tẹ̀ fi rí? Ìsìn lè ẹ wá fẹ́ camp ẹ̀ mọ́lẹ̀, àbí? Eléyìí nǹkan tẹ́ ṣe yóò dá o, nǹkan tẹ́ ṣe yóò dá o. Ìwọ́n náà, ẹ̀yin náà, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Àfa yìí, àfa yìí ló sọ, ó ní alájà láti Lẹ́kí. Ẹ wo ó, ń bọ̀, jẹ́ n play video yẹn, jẹ́ n tún video yẹn play, jẹ́ n tún play, jẹ́ n tún play tó yàwó nígbà o, ẹ láì ṣe ń gbọ́.
Láwọlé sọ àná, ìyá dáadáa kan pè mí wọlé láti Lẹ́kì. Wọ́n wá ṣàdéhùn àwọn kankan tí wọ́n fẹ́ ṣe fún un ní dáadáa. Lọ́wọ́ àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ara dẹ̀ wọ́n, wọ́n ń bẹ nínú ìdùnnú, ara ò ní wọ́n ni wọ́n fi lérò wípé káwọn ó ṣe dáadáa fún ọmọkùnrin yìí kó tiẹ̀ kọ́kọ́ dùn orí ná. Ìyá wa náà, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tó kù tẹ́ lò láyé, Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lò. Àwọn ọmọ tí náà ò ní ráre, ìjákulẹ̀ ò ní dé báyìí. Ọlọ́àjọ kan òṣèré wájú Ọlọ́run. Gbogbo àwa tí a bá mọ̀, ọjọ́ mùsùlùmí, ọjọ́ mùsùlùmí ò kọ́ jábọ̀ rìsà, èèyàn ní gbogbo wa. Tẹ́ bá mọ ọ̀nà tá a lè gbà rí Muyideen tí kálukú mọ̀ sí Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́, ẹ dákun. Ìyá wa yìí tí wọ́n ní ìgbà tí wọ́n ń bá mi sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ abiyamọ. Ìyá yìí wá ní àwọn rí wípé ìyá rẹ̀, ọmọ yìí níbi kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún pé àwọn wá promise owó tó tówó fún ìyá ẹ̀. Mọ̀jẹ̀ ń dáko ẹ̀ kí má máa lé yàá kì ìyá yìí ò lè bá a ṣàdúrà.
Alájà Lẹ́kí, ṣẹ́rí ìyá rẹ̀ tẹ́ promise yẹn, àwa support ẹ̀. Yes, ẹ fún yẹ lówó, ẹ establish ìyá ẹ̀. Ṣùgbọ́n Muyideen, tẹ́ bá fẹ́ ṣoore fún Muyideen, ẹ kọ́kọ́ gbé lọ sí hospital náà ní Yaba Left. Ẹ kọ́kọ́ gbé lọ sí hospital ní Yaba Left. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ ṣoore fún, tẹ́ bá mọ̀ pé lóòótọ́ àánú yín ṣe, ẹ kọ́kọ́ gbé lọ sí psychiatric hospital kí wọ́n lọ check mental health yẹ. Muyideen is not normal. Bàbá yóò kí ń ṣèyàn mọ́. Ẹ má sọ̀rọ̀ yìí díjà ẹ̀sìn, ẹ má sọ díjà ẹ̀sìn, ẹ má sọ díjà ẹ̀sìn. Kí ló dé? Why? Why? Ṣe mọ báńkì Muyideen ni? Ṣe mọ bóyá mùsùlùmí ló ṣe láti ilẹ̀ àbí Kìrìsìtẹ́nì? Ṣé mọ ni? Ẹ wá kóra yín jọ, ẹ lẹ fẹ́, ẹ fẹ́ wọn Mẹ́ka, ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ wá camp ẹ, ẹ wá camp ẹ. Ah, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ lè jẹ́ ẹ sọ fún yín, Àgbàlá Gabriel tẹ̀ ń wò yẹn, ẹ lè gbé ṣubú o, kò lè jábọ́ o. Nínú gbogbo àwọn èèyàn tágbàlá Gabriel ṣoore fún láyé, Àgbàlá Gabriel kò béèrè rí wípé ṣé Kìrìsìtẹ́nì ní àbí mùsùlùmí, kò béèrè rí. Àgbàlá Gabriel ò béèrè rí wípé kó wá béèrè pé ẹ ó fẹ́ ṣe ẹ̀pù fẹ́yàn, kó wá béèrè wípé ṣé mùsùlùmí ni yín àbí Kìrìsìtẹ́nì. Moruf Mustapha Babatunde, kò ní dáa fún ẹ, òní kúrú, ayé máa bàjẹ́ tọmọtọmọ lágbára Ọlọ́run. Gbogbo tó bá fi ọwọ́ rẹ méjì ṣe láyé, gbogbo ẹ máa já sófo lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tó bá bí láyé, ọwọ́ méjì báyìí wàá fi gbé wọn sí ni lágbára Ọlọ́run. Láti sìn lọ pẹ̀lú kọ̀tún táìpù yìí, ìwọ Moruf Mustapha Babatunde, lágbára Ọlọ́run, ọwọ́ méjì wàá fi gbé ọmọ sí, gbogbo ọmọ pátá wàá fi gbé sí ọlọ́lá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ tún fídíò àfáwò. Wọ́n ní alájà yẹn ló pe àwọn láti Lẹ́kí ń pọ̀, àwọn fẹ́ ran Muyideen lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ pátá ló wà lọ́wọ́ mi. Gbogbo wọn pátá, gbogbo àṣírí wọn pátá wà lọ́wọ́ mi. Yes, àwọn ni wọ́n ń control Muyideen lọ́wọ́lọ́wọ́ báyìí. Camp wọn ni Muyideen wà, àwọn dẹ̀ ni wọ́n ń control ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, fact mo sọ fún yín yẹn.
Láwọlé sọ àná, ìyá dáadáa kan pè mí wọlé láti Lẹ́kì. Wọ́n wá ṣàdéhùn àwọn kankan tí wọ́n fẹ́ ṣe fún un ní dáadáa. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ara dẹ̀ wọ́n, wọ́n ń bẹ nínú ìdùnnú, ara ò ní wọ́n ni wọ́n fi lérò wípé káwọn ó ṣe dáadáa Fún ọmọkùnrin yìí kó tiẹ̀ kọ́kọ́ dùn ún rí ná. Ìyá wa náà, Ọlọ́run ò abiyafáànù rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tó kù tẹ́ lò láyé, Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lò. Àwọn ọmọ tí náà ò ní ráre, ìjákulẹ̀ ò ní dé báyìí. Ọlọ́jọ́ kan òṣèré wájú Ọlọ́run. Gbogbo àwa tí a bá mọ̀, ọjọ́ mùsùlùmí, ọjọ́ mùsùlùmí ò kọ́ jábọ̀ rìsà, èèyàn ní gbogbo wa. Tẹ́ bá mọ ọ̀nà tá a lè gbà rí Muyideen tí kálukú mọ̀ sí Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́.
Ẹ jẹ́ ń já yín sí lọ́wọ́lọ́wọ́ báyìí, Muyideen ti wà lọ́wọ́ wọn o. Muyideen, àwọn ni wọ́n camp Muyideen báyìí, àwọn ni wọ́n control Muyideen báyìí sí. Yes, àwọn ni wọ́n camp, àwọn ni wọ́n control ẹ̀ báyìí. Àwọn ni wọ́n sọ fún Muyideen ń pé kó fi eyín lẹ̀, kó fi ìyàwó lẹ̀. Wọ́n ní kí Muyideen, wọ́n ní Muyideen bó ṣe wà yẹn, ohun tó dúró lówó nísìsiyìí pé wọ́n ní kí Muyideen kó kọ ìyàwó yẹn pátápátá, nítorí pé ìyàwó jẹ́ Kristẹni. Torí pé kí ni ó jẹ́ Kristẹni, wọ́n fẹ́ ti alájà babaláku bá ẹ̀sìn, wọ́n fẹ́ tì bọ̀, wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe.
Ẹ dákun, ìyá wa yìí tí wọ́n ní ìgbà tí wọ́n ń bá mi sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ abiyamọ. Ìyá yìí wá ní àwọn rí wípé ìyá rẹ̀, ọmọ yìí nídìí kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún pé àwọn wá promise owó tó tówó fún ìyá ẹ̀. Má jẹ́ ń dáko ẹ̀ kí má máa lé yàá kì. Ìyá yìí ò lè bá a ṣàdúrà fún pé àwọn arígbígbà tó gbé ẹni tó pè ń jà, bí ọba wa súnmọ́ bẹ́ẹ̀ lóòótọ́, bí pé ọba máa jà yàn olóore yàn, ẹni tọ́lọ́ ọba lò ló ní sábàbí ẹ sọ̀rọ̀ fúnra yín náà ni o.
Oore wo ni wọ́n ṣe fúnra wọn? Oore wo ni wọ́n ṣe fúnra wọn? Ẹ sọ̀rọ̀ normal. Àgbàlá Gabriel o, ó ṣe oore fún Muyideen o. Èwo ni ẹjọ́ ṣe ṣoore fúnra yín? Tẹ́ bá ti sọ pé ẹjọ́ ṣeré fúnra yín yẹn, àbòsí tí ń wọ́ nìyẹn. Wọ́n ọjọ́ ṣoore kọ́kọ́ fúnra wọn. Àgbàlá Gabriel ṣe oore fún Muyideen ni. Nígbà tí Muyideen wà ní under bridge nígbà yẹn, ẹ ṣe rí kẹràn lọ́wọ́ kẹràn lọ sí Mẹ́ka ńgbà yẹn. Ṣé t'Àgbàlá Gabriel bá gbé jáde, ṣé máa mọ rí ni? Ṣé máa rí rí ni? Ọ̀ọ̀ ọ̀ọ̀ ọ̀ọ̀, ẹ jẹ́ ká máa ronú ọjọ́ àdìkìyámọ̀, ẹ jẹ́ ká máa ronú ọjọ́ àti sùn, ẹ jẹ́ ká máa ronú ọjọ́ tọ́lọ́ máa béèrè gbogbo nǹkan táwa yìí wá gbé ṣe láyé. Ọlọ́run máa béèrè gbogbo ẹ̀ pátá lọ́wọ́ wa. Ẹ jẹ́ máa ronú. Ẹ má jẹ́ ká kọ́ máa ṣe nǹkan láì ní fi bẹ̀rù Ọlọ́run sí i. Jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, ẹ jọ̀ọ́, ẹ má bá wọn dá sọ́rọ̀ yìí o. Ẹ má support wọn o. Tẹ bá support wọn, wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni o. Wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni o. Má dẹ̀ máa pariwo ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, torí èmi ò ní gbà kó dá ìjà ẹ̀sìn sílẹ̀. I am a peace ambassador. Tẹ́lẹ̀ ni mo jẹ́ ambassador of fight, ambassador of wàhálà, but nísìn, I'm not ambassador of wàhálà mọ́. I'm now ambassador of peace. Gbogbo nǹkan tó bá rí pé ó fẹ́ da peace rú, I will try to come into it and settle it. That's my own. Gbogbo yín mùsùlùmí káàkiri ayé, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ má support wọn o. Àwọn ni wọ́n control Muyideen báyìí sìn, àwọn ni wọ́n control Muyideen. Muyideen ti wà lọ́wọ́ wọn. Ẹni tí tẹ́ bá rí tí Muyideen ṣe for now, látọ̀dọ̀ wọn ni. Wọ́n ti dúró tán. Ṣe rí ìyàwó Muyideen nìyẹn ní àná tí Mr. Kẹ́hìndé pe ìyàwó Muyideen lórí program. Yes, Mr. Kẹ́hìndé tí wọ́n ra màálù fún Muyideen, tí Muyideen sọ pé òun fẹ́ gba ₦5 million. Ẹ̀ ó ṣe kí ni ó wọ́n pè lórí program lálẹ́ àná, ó dẹ̀ búra. Ìyàwó yẹn sì nífẹ̀ẹ́ Muyideen o. Mo bìrì yẹn, ó dẹ̀ sì fẹ́ fẹ́ Muyideen, but àwọn people yìí, àwọn mùsùlùmí yìí tí wọ́n ti camp ẹ̀ yìí, wọ́n ti ní wọ́n ti yarí ní pé kó fi ìyàwó yẹn lẹ̀. Wọ́n ní kó fi ìwé ilé lẹ̀, kó fi ilé lẹ̀, kó fi everything kalẹ̀, ní pé àwọn máa rebuild ẹ̀. Kó dáa, àní kẹ́ máa rebuild ẹ̀, àní kẹ́ máa ṣoore fún un, but ẹ ṣe lọ́nà tó wà òkè. Tẹ́ bá fẹ́ ṣoore fún, ẹ gbé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, kó lọ bẹ̀bẹ̀, kó tọrọ àforíjì. Ẹ̀yin náà, ẹ wo ẹni tẹ́ fẹ́ rán Mẹ́kà náà. Ṣé bó mo ṣe ń play video yẹn fún yín níbi, ah, ṣé ẹ rẹ ẹni tẹ́ fẹ́ rán ní Mẹ́kà ni? Ha, Ọlọ́run má má jẹ́ kíkọ́ mi ṣe wá.
Alájà Lẹ́kì, ẹ má máa ṣòwò lófo, ẹ má máa ṣòwò lófo. 8 million mà ní Mẹ́kà ń sìn, ẹ má ṣòwò lófo. Àwọn èèyàn pọ̀ tàdébí pa o, tó yẹ kẹlẹ́ ràn lọ́wọ́ o. Tẹ bá fún Muyideen, Alájà Lẹ́kì, tẹ bá fún Muyideen ní 1 billion, wàláì, ní láàrin oṣù kan ẹ̀ ní rójú tiẹ̀ o. Tẹ bá fún Muyideen ní 50 million láàrin oṣù kan, ẹ̀ ní rójú tí owó yẹn o. Wàláì, ẹ̀ ní rójú tí yóò ṣe ṣekúṣe ni. Kódà kẹrẹ mọ́tò fún Muyideen, wàláì, yóò máa tà á fi pílì bàbá jẹ̀bù. Kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe fún Muyideen lóore báyìí, yóò ta bàbá jẹ̀bù. Ṣé ẹ tẹ́ fẹ́ ṣoore fún nìyẹn? Ẹ ṣoore fún yẹ o, àwa support kẹ́ ṣoore fún yẹ o, but Muyideen gangan, tẹ́ bá fẹ́ ṣoore fún, ẹ kọ́kọ́ gbé lọ sí hospital náà. Ẹ ó wà normal, nǹkan kan ò ṣe làákàyè ẹ, nǹkan ṣe, nǹkan kò ṣe àti gbà, nǹkan ṣe, nǹkan ò ṣe àti gbà. Ẹ kọ́kọ́ gbé lọ sí psychiatric hospital ní Yaba Left, kọ́kọ́ lọ test mental health ẹ̀ náà. Tẹ́ bá ti wá ṣe yẹn, kẹ wá lọ rehabilitate, kẹ gbé lọ sí rehabilitation. Yes, ìyẹn gangan ni pé ẹ fẹ́ ṣe oore fún. Ṣùgbọ́n nísìn, ẹ tẹ́ bá fẹ́ ṣe fún nísìn, wàláhì, gbogbo yóò máa wò gbó láì ṣe yẹn. Gbogbo tẹ́ bá ṣe, orí asán ni, orí asán ni, orí asán gidi ni. Kí lè à ń sọ? Èyí náà wò náà, ẹ̀wọ̀n tẹ́ fẹ́ wọn Mẹ́ka, ẹ̀wọ̀n tẹ́ fẹ́ wọn Mẹ́ka, ẹ wò ẹ̀wọ̀n tẹ́ fẹ́ wọn Mẹ́ka, ṣé lè wọ́ tiẹ̀? Ẹ̀wọ̀n tẹ́ fẹ́ wọn Mẹ́ka.
Mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò ẹ̀yin àti Àgbàlá Gabriel. Mo ṣẹ̀ṣẹ̀ wo, kódà mo wò mọ́jú láàárọ̀ yìí ni. Kí ló dé tẹ ní kíyàwó yín má bá yín sign? Kí ló dé tẹ ní kíyàwó yín má bá yín sign lórí document yẹn?
Ọ̀pọ̀lọ́ ní bàbá lóbi àpò.
Ṣe ẹ gbádùn? Mo mọ̀ ọ́n mọ̀, ṣé wọn mọ̀ pé mo mọ̀ pé mo fídíò àwọn
Ẹ sà, ọ̀pọ̀lọ́ ní ẹnu ẹ jẹ́ kó mọ̀ ọ̀yà.
Mi ì yẹ yín.
Ẹ máa gbẹ máa gbẹ.
Mi ì yẹ yín.
Ọ̀pọ̀lọ́ ní ọ̀pọ̀lọ́ ní bàbá débi Ẹ̀dùgbọ́n báyẹn, that one is past tense.
Ẹ̀kọ́ títa, ẹ̀kọ́ títa.
Ó ti lọ.
Ẹ̀dùgbọ́n, ọ̀rọ̀ àná ti lọ.
Ah!
Ẹ̀dùgbọ́n báyẹn. Ẹ jẹ́ Ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Kódà mo wò mọ́jú ni. Nǹkan tẹ̀mí kan tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ìyàwó yín tẹ̀lé yín kò ń bẹ̀? Ṣé ẹ ṣàmúyàwó yín kò ń bẹ̀?
Àní ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Ọ̀gá.
Ṣé iná rí ẹwẹ́ tẹ́fẹ́ wọn Mẹ́ka? Ṣé lè wọ́ tiẹ̀? Wàláì tàláì, tẹ́ bá tíráàtì bọ̀ wọ́n bọ̀bọ̀ yìí ní Mẹ́ka, wàláì, ẹ waste owó yín ni. Wàláì, ẹ waste owó ni. Wàláì, ẹ waste owó ni. Wàláì, ẹ waste owó ni. Ẹ kọ́kọ́ gbé lọ ẹni orí tẹ́ bá mọ̀ kẹfẹ́ ṣe fún lóòótọ́, ẹ kọ́kọ́ gbé lọ hospital náà. Ẹ kọ́kọ́ gbé lọ hospital náà. Ẹ tó fẹ́ wọn Mẹ́ka, ẹ rí bó ṣe ń ṣe sí ìyá ẹ ni. Ẹ dàbí àìkàn ṣe àbí kàn ṣe, ẹ kọ́kọ́ lọ rehabilitate ẹ̀ náà. That's the first step fún yín tẹ́lẹ̀ kọ́kọ́ gbé náà lórí pé ẹ fẹ́ ṣe help fún. Ẹ kọ́kọ́ filẹ̀ náà for now, ẹ filẹ̀. Àbí ṣe ẹ gbọ́ audio? Ẹ gbọ́ audio ibi tó ti ń béèrè ₦5 million, tó sọ wípé tóun bá ti gba ₦5 million, gbogbo ẹni tóun fi parọ́ mọ́ Àgbàlá Gabriel, òun máa kó jẹ padà, òun máa kó jẹ padà. Ṣé ẹ gbọ́? Ẹ ṣé ẹ gbọ́? Ọlọ́run o, Ọlọ́run, ìwọ lọ́ba lọ́jọ́ òní o, ìwọ lọ́ba alágbára o. Ṣé Àgbàlá Gabriel ò ta ni? Tí kò try ni? Ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù ẹ̀ náà, ẹ wo ṣọ́ọ̀bù ẹ̀, ẹ wo ṣọ́ọ̀bù.
Wọ́n ń béèrè yín rẹ, wọ́n ń béèrè yín rẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Eyín mi kan ni nígbà tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, eyín yẹn kan, mo wá fẹ́ fọ̀. Fífọ̀ tí mò ń fọ̀ lọ́wọ́, eyín yẹn kan jábọ́ sórí táìsì mi, bó ṣe kán létí nìyẹn.
Kò ní kàn o.
Ẹ má bínú sí mi.
Ṣé ẹ̀ ń gbọ́ Muyideen?
Ẹ má Ẹ má bínú sí mi.
Kí Muyideen mọ̀ sọ pé yín òun kán. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Eyín mi kan ni.
Wọ́n máa lóun kan Mr. James gbà. Ẹ ti rí nǹkan báyìí. Ẹ mo ní àti bẹ́ẹ̀ bá ní ẹ mo ti fẹ́ sọ lẹ́ẹ̀kan. So Muyideen lẹ́yìn òun kẹ́yìn wo nìkan.
Àmì Jésù.
Two two bí a ṣe 240 kan náà ṣe gbà yẹn.
Ẹ nígbà yẹn.
Tó fẹ́ kẹ́ni èbó ti lówó lọ́wọ́ báyìí, owó ti dé. Muyideen, owó ti dé, wọ́n pàrọ̀ fún wa, owó ti dé.
Owó èèyàn tí ì sarajọ dáadáa rẹ̀.
Ṣé wàá fẹ́ ṣe yín mi?
Ó wù mí kí n ṣe yín mi látijọ́ yẹn.
Kò sáyè, kò sáyè. Ìbá ti ṣe yín fún, a ti ṣe yín fún Muyideen.
Inú ẹ̀wùn kan alájà tẹ̀fẹ́ wọn Mẹ́kà, Nígbà tí wọ́n ṣe eyín two hundred and something thousand, eyín two hundred and something thousand fẹ́yàn, ó wá ní eyín yẹn jábọ́. Bó ṣe wá jábọ́, ó wá fọ́. Alájà, ṣé yẹn bá laka ìmú? Eyín 200,000 plus, ah, eyín 200,000 plus lásìkò yìí, wèrè dẹ̀ sọ wípé ó jábọ́. Èyí náà wò náà, eyín two hundred and something thousand plus, kí wọ́n sọ pé eyín two hundred and something thousand plus jábọ́, ó fọ́, ṣé wọ́n lákà ìmú? Alájà, ẹ̀ ń tẹ́ fẹ́ ràn lọ́wọ́ nìyẹn o, ẹ̀ ń tẹ́ fẹ́ ràn lọ́wọ́ nìyẹn o. Ẹ jẹ́ ronú sí dáadáa. Ọlọ́run jẹ́ kejì kábàámọ̀ o. Gbogbo àwọn tọ́tọ́ ti ràn lọ́wọ́, gbogbo wọn pátá ni wọ́n sunkún o, gbogbo wọn pátá ni wọ́n sunkún o. Alájà, ẹ ní di ẹni adùn arinlẹ̀ o. Ọlá yóò máa gòkè sí o. Ẹ jọ, ẹ lọ ẹ̀pù ya Muyideen. Gbogbo tẹ bá fẹ́ ṣe pátá, ẹ má tẹ̀ ṣe kódà kódà kẹ ìyá rẹ ní kẹ wọ́n Mẹ́kà, ìyá rẹ gangan ní kẹ wọ́n Mẹ́kà tẹ bá fẹ́ ṣoore fún, kì í ṣe Muyideen. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ òṣì tó ń sọ, eyín two hundred and something thousand, kí wọ́n máa sọ lẹ́nu pé eyín two hundred and something thousand jábọ́, ó fọ́ eyín tí ó ṣe kò ṣe eyín 100,000, kò ṣe orí eyín 10,000, eyín two hundred and something, 200,000 plus, ó jábọ́, ó dẹ̀ fọ́. Ọlọ́run mi o! Àbí ṣé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ni ṣé bóun rèé?
Wọ́n béèrè yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Eyín mi kan ni nígbà tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, eyín yẹn kan, mo wá fẹ́ fọ̀ fọ̀ tí mo ń fọ̀ lọ́wọ́, eyín yẹn kan jábọ́ sórí táìsì mi, bó ṣe kán létí mi yẹn, ó dùn mí o.
Ní ìgbà kí ló pè é, bó lóyún rẹ ṣe jẹ́?
Eyín yẹn ó já.
Wọ́n béèrè yín rẹ, wọ́n béèrè yín rẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Eyín mi kan ni nígbà tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, eyín yẹn kan, mo wá fẹ́ fọ̀, fífọ̀ tí mò ń fọ̀ lọ́wọ́, eyín yẹn kan jábọ́ sórí táìsì mi, bó ṣe kán létí mi yẹn, ó dùn mí o.
Ní ìgbà kí ló pè é, bó lóyún rẹ ṣe jẹ́?
Eyín yẹn ó jábọ́ sórí táìsì mi, ló bá kán. Ó kán ni, eyín mi kan ni.
Eyín ẹ kan, eyín wo ní kan o?
Ẹ má bínú sí mi.
Ṣé ẹ̀ ń gbọ́ Muyideen?
Ẹ má ẹ má bínú sí mi.
Kí Muyideen mọ̀ sọ pé eyín òun kan. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Eyín mi kan ni.
Mr. J.
Ṣé iná rí nǹkan báyìí? Eyín two hundred and something thousand sọ pé ó kán. Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, ẹ jọ̀ọ́, ìyá Muyideen ní kẹ́ ràn lọ́wọ́, ọ̀ ìyàwó ẹ̀, ẹ dá ìyàwó ẹ̀ àbí ìyá ẹ̀ ní kẹ́ ràn lọ́wọ́. Tẹ́ bá kọ́kọ́ fẹ́ ràn Muyideen lọ́wọ́, ẹ kọ́kọ́ gbé lọ hospital, psychiatric hospital ní Yaba Left. Ẹ ó wà normal o, kò ṣe normal o, káṣẹ kọ́tò kọ́kọ́ lọ test mental health ẹ̀ náà. Lẹ́yìn yẹn, kẹ́ wá gbé lọ sí rehabilitation center. Ẹ fẹ́ ṣoore fún nìyẹn. Tẹ́ ẹ bá ti lè ṣe yẹn, ẹ ṣoore fún. Tẹ́ ẹ bá ti lè ṣe àwọn nǹkan tí mo sọ yìí, ẹ ṣoore fún. Ẹ já sí pé àbùsí lẹ fẹ́ ṣe. Ẹ dẹ̀ jẹ́ sọ fún yín, tí n bá sì wà lórí ilẹ̀ yìí, ẹ lè fi ọ̀rọ̀ yìí dájà sílẹ̀ o, torí mi nígbà o. Kàkà tẹ́ máa fi dájà ẹ̀sìn sílẹ̀, máa gbé yín jáde tán ni o. Lájà Lẹ́kí, ẹ̀yin gangan máa gbé jáde tán. Mi ò rán yàrá yẹ anybody o. Yes, mùsùlùmí ni mí náà. Yes, Àgbàlá Gabriel sí Christian. Ẹ̀hẹ́, Àgbàlá Gabriel ó ń ṣe òdodo, ó wà lórí òdodo, mo ṣe dúró tán. Mi ò rí ibi tí Àgbàlá Gabriel ó fẹ́ ṣe orí fẹ́yàn kó wá sọ wípé ṣé mùsùlùmí ni àbí Christian, kò ṣẹlẹ̀ rí. Tẹ́sán mo ṣe support ẹ̀, mo ṣe ń support Àgbàlá Gabriel. So tẹ́ bá rò pé bóyá ẹ lè fi nǹkan yẹn gbé Àgbàlá Gabriel ṣubú, àbí ẹ lè fi tarnish image Àgbàlá Gabriel, àbí ẹ lè fi dá ìjà sí sílẹ̀, mi ò ní gbà, mi ò ní gbà o. Wàláì, má gbé ń jáde tán ni. Ṣé ìwé Mẹ́kà ló kàn lórí ọ̀rọ̀ Muyideen? Àní kẹ́kẹ́ lọ hospital, kẹlẹ́ test mental health ẹ̀ ẹni Mẹ́kà. Ah, èmi support kẹ́ ṣe oore fún yẹ o, ẹ fún yẹ lówó o, ẹ establish yẹ o. Ọtún Muyideen yẹn, Muyideen yẹn, Muyideen yẹn, bẹ́ẹ̀ tẹ́ bá fún 1 billion láàrin oṣù kan, ẹ ní mọ bó ṣe ṣe. Bẹ́ẹ̀ fún ní 1 trillion láàrin oṣù kan, ẹ ní mọ bó ṣe ṣe. Wàláì tàláì, ẹ wá dúró ṣọ́ọ̀bù tí wọ́n gbà fún, ṣọ́ọ̀bù one point something million tó fi open fún, ó jẹ, ó jẹ, ó jẹ ẹrun. So kílẹ̀ fẹ́ wá ṣe fún tòní jẹ ẹrun? Bó dẹ̀ ṣe wà yẹn, kò sí bàbá Jẹ̀bú ní Mẹ́kà, kò sí bàbá Jẹ̀bú Saudi. So kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Bàbá Ìjẹ̀bú yẹn, ó ti wọnú ẹ̀jẹ̀, kò lè filẹ̀. Ẹ alájà, èyí tẹ́ máa fi waste almost 8 million lórí bọ̀bọ̀ yìí, ẹ ṣoore fún àwọn tó wà ládùúgbò yín, àwọn ẹbí yín tí wọ́n ti kò tètè, ẹ ṣoore fún wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má sọ kí ní ìdíjẹ sí o, ẹ má sọ ìdíjẹ sí o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.